Ẹ ké hallelujah.
Hallelujah. Shout hallelujah.
Àdúrà àsọtẹ́lẹ̀ fún oṣù kẹta.
Prophetic prayer for the third month.
A gbé Ọlọ́run wa ga tó kà wá yẹ láti jẹ́ alààyè ọkàn
We exalt our God, He who has counted us worthy to be among the living, to see the third month in joy.
láti rí oṣù kẹta yìí láyọ̀. Ọ̀pọ̀ la jọ bẹ̀rẹ̀ oṣù yìí, ṣùgbọ́n tí wọn ò sí mọ́.
Many will started this month with, but are not privileged to be alive.
Àánú ni èmi àti ẹ rí gbà láti jẹ́ alààyè ọkàn.
It is mercy we have received to be among the living.
Kí á tó tẹ̀síwájú nínú àdúrà wa, ẹ jẹ́ á lọ kọrin yin ọba àwọn ọba, ká forin dúpẹ́ lọ́wọ́ rẹ̀, Ọlọ́run tó pa wá mọ́.
Before we go further in prayers, let's praise, let's appreciate the King, He who has kept us.
A ó kọrin ọkàn mi yin ọba ọ̀run.
Ọkàn mi ní ọba ọ̀run mú ọrẹ wá sọ́dọ̀ rẹ̀. Wọ́n táwọ́ sọ́kàdárì jíkàlàbà àníbi rẹ̀. Ní Olúwa, ní Olúwa, ní ọba àìnípẹ̀kun. Ní Olúwa, ní Olúwa, ní ọba àìnípẹ̀kun. Ní fún wa lógo títí àwọn bàbá lùpọ̀jù. Ní ọkọ̀ ní títí ó lọ́ra láti bínú. Ní Olúwa, ní Olúwa, ológo òtítọ́. Ní Olúwa, ní Olúwa, ológo òtítọ́. Bí bàbá ni ó tọ́jú wa, ó sì mọ àìlera wa. Jẹ́jẹ́ ló gbé wa lápá rẹ̀, ó gbà wá lọ́wọ́ ọ̀tá. Ní Olúwa, ní Olúwa, àánú rẹ̀ kí ayé ká. Ní Olúwa, ní Olúwa, àánú rẹ̀ kí ayé ká. Àgbàbí ọ̀nà ewé afẹ́fẹ́ tẹ̀kù sí rọ̀. Àti àwa ní àsìkò Ọlọ́run bàbá kan náà. Ní Olúwa, ní Olúwa, lọ́ba àìnípẹ̀kun. Ní Olúwa, ní Olúwa, ọba àìnípẹ̀kun. Àgẹ̀lẹ̀ jùlọ bá wà bọ̀ ẹ̀yìn rí lójúkojú. Òrùn òṣùpá ẹ̀wò lè àti gbogbo àgbáyé. Ẹ bá wa ní ẹ bá wa ní Ọlọ́run olùtítọ́.
Ẹ bá wa yìn o.
Ẹ bá wa ní ẹ bá wa ní Ọlọ́run olùtítọ́.
Ẹ bá wa yìn bàbá o.
Ẹ bá wa ní ẹ bá wa ní Ọlọ́run olùtítọ́. Ẹ bá wa ní ẹ bá wa ní Ọlọ́run olùtítọ́.
Láti January wá o, mo wá yìn Olúwa o. Láti January wá o, mo wá yìn Olúwa o. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi dà, mo wá wọn mi ò rí wọn mọ́. Láti January wá o, mo wá yìn Olúwa o.
Láti January wá o, mo wá yìn Olúwa Láti January wá o, mo wá yìn Olúwa o.
Mo wá yìn Olúwa.
Ọ̀pọ̀ ẹgbẹ́ mi dà, mo wá wọn mi ò rí wọn mọ́. Láti January wá o, mo wá yìn Olúwa o.
Láti January wá o, mo wá yìn Olúwa o. Láti January wá o, mo wá yìn Olúwa o. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi dà, mo wá wọn mi ò rí wọn mọ́. Láti January wá o, mo wá yìn Olúwa o.
January wá o, mo wá yìn Olúwa o.
Ìjì ń jà kò gbé wa lọ, ó yẹ ká dúpẹ́.
Ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́. Àrá sán, atẹ́gùn fẹ́, ìjì jà kò gbé wa lọ, ó yẹ ká
Torí náà, Olúwa, mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo.
Olúwa, mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo.
Láti January, mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo.
February, mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo.
Àwọ̀ Máàsì, a yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo.
Lórí ẹbí wa, yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo.
Lórí iṣẹ́ wa, yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo.
Lórí ìjọ wa, yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo.
Àpáta ìgbàlà mi. Èmi ni tí ń jẹ́ èmi ni. Èmi ni má ṣe bẹ̀rù. Ah, Olúwa, mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo.
Mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo.
Mo dá wa sí, a yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo.
Mo pa wá mọ́, a yìn ọ́ lógo.
Bàbá, mo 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 yìn ọ́ lógo.
Olúwa, mo yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo.
Ọpẹ́ wa kó ṣe ìtẹ́wọ́gbà.
May our thanks be acceptable.
Lóòrọ̀ yìí, à ń gbàdúrà látinú orin Dáfídì orí 115,
This morning, we are praying from the book of Psalm, chapter 115,
ẹsẹ̀ 14 rẹ̀.
verse 14.
Èyí tí ó wí pé, Olúwa yóò mú yín bí sí
That read thus, The Lord shall increase you more and more, you and your children.
síwájú àti síwájú, ẹ̀yin àti àwọn ọmọ yín. Ó mà ṣàmì, Olúwa yóò mú yín bí sí
The Lord shall increase you
síwájú àti síwájú, ẹ̀yin àti àwọn ọmọ yín.
more and more, you and your children.
Ọ̀rọ̀ Ọlọ́run fún wa fún oṣù yìí rèé.
That's the word of the Lord for us this month.
Oṣù yìí jẹ́ oṣù ìbísí.
This month is the month of increment.
Oṣù tí Ọlọ́run máa mú iṣẹ́ rẹ bí sí.
It is the month the Lord will increase your work.
Gbogbo àdáwọ́lé rẹ yóò bí sí.
All your endeavor will be increased.
Iṣẹ́ tó dúró sójú kan náà yẹn yóò bí sí.
That work that is a spot will increase.
Gbé ọwọ́ ọ̀tún rẹ lé àyà rẹ.
Place your right hand on your chest and say this after me.
Kò wí tẹ̀lé mi. Olúwa yóò mú mi bí sí i.
The Lord shall increase me
Síwájú àti síwájú.
more and more,
Èmi àti àwọn ọmọ mi.
me and my children.
Ó yá, jẹ́ á jọ sọ ní ìgbà méjì.
Let's go through that time.
Olúwa yóò mú mi bí sí i.
More and more, me and my children. The Lord shall increase me more and more, me and my children.
Arákùnrin àti arábìnrin, ọ̀rọ̀ Ọlọ́run fún ọ rèé.
My brethren in the Lord, that's the word of the Lord for us.
Ṣó ní àwọn nǹkan kan tí wọn náà fẹ́ kí Ọlọ́run ó ṣe tó dàbẹ́ ní pé kò tí ì ṣe?
Is there things you want God to do that seems not working?
Ò ń béèrè ìyanu kan tàbí òmíràn.
You are asking a particular miracle.
Jẹ́ ká tún jọ lọ gbàdúrà lóòrọ̀ yìí.
Let's pray once again this morning.
Jẹ́ ká sọ fún oṣù yìí pé kó mú ayé wa bí sí, kó mú iṣẹ́ wa bí sí.
Let's tell this month it should increase our life. It should increase our job.
Ó ní Olúwa yóò mú yín bí sí.
He said, the Lord shall increase you.
Ìyẹn ni pé ọ̀tá fẹ́, ọ̀tá kọ̀, Olúwa yóò mú ọ bí sí.
That whether the enemy likes or not, the Lord shall increase you.
Nínú oṣù yìí, o ò ní ṣiṣẹ́ lásán.
This month you will not labor in vain.
O máa ní èrè lórí iṣẹ́ rẹ, lórí ẹ̀kọ́ rẹ, lórí gbogbo ohun tó bá ń ṣe.
You will not effort in what you do. In all your endeavor, you shall see increment of God there.
O máa rí ìbísí Ọlọ́run lórí rẹ. Olúwa yóò mú mi bí sí síwájú àti síwájú.
The Lord shall increase me more and more.
Kì í wá ṣe pé lẹ́ẹ̀kan.
Not just once.
Ó ní síwájú àti síwájú.
He said more and more.
Ó ń ṣiṣẹ́ kan, ò tí ì gba ìgbéga lẹ́nu iṣẹ́ yẹn.
You are doing a particular nursing promotion.
Lóṣù tá a wà yìí, ó gba ìgbéga rẹ.
In this month, you shall be promoted.
Ṣàmì dáadáa, ó gba ìgbéga rẹ.
He said, you shall be promoted.
Bóyá o ti ń ṣe ìdánwò kan tó ń bá ìjákulẹ̀ pàdé, lóṣù yìí, ó ṣe àṣeyọrí.
Whether you give a particular interview and you've been meeting with failure, this month, you shall be successful.
Bóyá iṣẹ́ rẹ ń ṣe àìsàn, Ọlọ́run tó rán mi sí ọ tó ní kí n sọ fún ẹ pé òun yóò mú ọ bí sí.
Whether your work is sick, the Lord has sent me to tell you that it will increase it.
Iṣẹ́ tó ń ṣàìsàn yẹn yóò gba ìmúláradá, yóò sì gba ìbísí.
That work that is well sick shall be revived and shall increase.
Jẹ́ á lọ gbàdúrà.
Let's pray.
Ẹ pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Ọlọ́run, ó ṣé fún àánú tí mo rí gbà láti jẹ́ alààyè ọkàn tí yóò rí oṣù kẹta láyọ̀.
Lord, I thank you for the mercy I've received to be among the living in this third month.
Ó yá, gbàdúrà ọpẹ́.
Prayer.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, Ọlọ́run,
My Father, and I thank you.
mo Jẹ́ ọ̀kan nínú àwọn
But make me to count me worthy in this third month.
yóò rí oṣù kẹta Olúwa, gba ọpẹ́.
Lord, accept my thanks, accept my praise, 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 accept my thanks.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer Jesus our Lord.
Ọlọ́run ó ṣe é.
Lord, I thank you.
Torí pé nínú oṣù kejì tí mo lò kọjá, ó jẹ́ kí n ní àkọsílẹ̀ ibi kankan.
Like the second month I used currently, you never had me to record any evil.
Orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Wà ní bàbá mi o.
Say, my Father, I thank you.
Mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Nínú oṣù kejì tí mo lò kọjá, ẹ ò jẹ́ kí n ní àkọsílẹ̀ ibi.
For the second month I just finished, you never allow me to record evil.
Ó yá, gbàdúrà.
Yes.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
Lord, I thank you.
Ní oṣù kejì tí mo lò kọjá, ẹ jẹ́ kí n ní àkọsílẹ̀ ibi.
The second month I just used, you never allow me to record evil.
Ọlọ́run, ẹ ṣé.
Lord, I thank you.
Ọlọ́run, ẹ ṣé.
Lord, I thank you.
Olúwa, gba ọpẹ́ mi.
Lord, accept my thanks.
Olúwa, gba ìyìn mi.
Accept my praise.
Olúwa, gba ọpẹ́ mi.
Accept my thanks.
Olúwa, gba ìyìn mi.
Accept my praise.
Olúwa, gba ọpẹ́ mi.
Accept my thanks.
Olúwa, gba ìyìn mi.
Accept my praise.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer Jesus our Lord.
Pé Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father, every of my sin
Àwọn ẹ̀ṣẹ̀ gbogbo tí mo kó wọnú oṣù kẹta yìí tó lè da ìrìn àjò oṣù irú mọ́ mi lọ́wọ́.
that I've brought in this third month, I will cause confusion in my journey this month.
Àánú Olúwa o.
Mercy of the Lord.
Pa ẹ̀ṣẹ̀ náà rẹ́.
Cleanse it.
Ó yá, gbàdúrà.
Prayer.
Orúkọ Jésù. Bàbá mi o.
My Father, every of my sin that I brought that might scatter my journey, that might scatter my journey.
Àwọn ẹ̀ṣẹ̀ tí mo kó wọnú oṣù yìí tó lè tako ìrìn àjò mi, tó lè da ìrìn àjò mi rú. Àánú Ọlọ́run o.
Mercy of the Lord.
Ó yá, parẹ́.
Cleanse it.
Àánú Ọlọ́run parẹ́.
Mercy of the Lord, cleanse it.
Àánú Ọlọ́run parẹ́.
Mercy of the Lord, cleanse it.
Àánú Ọlọ́run parẹ́.
Mercy of the Lord, cleanse it.
Àánú Ọlọ́run parẹ́.
Mercy of the Lord, cleanse it.
Àánú Ọlọ́run Àánú Ọlọ́run Àánú Ọlọ́run Àánú Ọlọ́run Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Mercy of the Lord, cleanse it. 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 Yeah, prayer, Jesus our Lord.
Wà pé Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Wà ní bàbá mi o.
Say, my Father,
Jẹ́ kí àánú rẹ ó ṣíwájú mi lọ nínú oṣù yìí.
let your mercy go before me this month.
Àánú rẹ jẹ́ ó ṣíwájú mi lọ.
Let your mercy go before me this month.
Ohun gbogbo tí n bá ṣe nínú oṣù yìí, jẹ́ kí n máa rí ọwọ́ àánú rẹ níbẹ̀.
In anything I do this month, let me see your hands of mercy.
Ó yá, gbàdúrà.
Yes.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o.
My Father, Lord, let your mercy before me in this month.
Olúwa, jẹ́ kí àánú rẹ ó ṣáájú mi lọ nínú oṣù yìí. Ohun gbogbo tí mo bá ń ṣe, jẹ́ rí ọwọ́ àánú rẹ lórí rẹ̀.
In all, whatever I do, let me see your hand of mercy.
Jẹ́ rí ọwọ́ àánú rẹ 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 Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Let me see your hands of mercy. Let me see your hands of mercy. Let me see your hand of mercy. Let me see your hand of mercy. Yeah, prayer, Jesus our Lord.
Ẹ já tún àdúrà yẹn gbà.
Let's repeat that prayer.
Orúkọ Jésù ẹyọ kan ni mo fẹ́ kó pè.
Call Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father,
Jẹ́ kí àánú rẹ ó ṣáájú mi lọ.
let your mercy go before me.
Dáfídì sọ nínú orin Dáfídì.
David said in his book,
Ó ní Ọlọ́run àánú mi yóò ṣáájú mi lọ.
the God of mercy shall go before me.
Wọ́n náà pé Jésù lẹ́ẹ̀kan tó.
You call Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father, let your mercy journey before me in this third month.
Jẹ́ kí àánú rẹ kó ṣáájú mi lọ ní oṣù kẹta yìí. Ohun gbogbo tí n bá ń ṣe, kí n rí ọwọ́ àánú rẹ níbẹ̀.
In all I do, let me see your hands of mercy.
Pariwo gbàdúrà bẹ́ẹ̀.
Yes.
Orúkọ Jésù. Bàbá mi o.
My Father, Lord, your hand of mercy.
Olúwa, jẹ́ kí àánú rẹ ó ṣáájú mi lọ nínú oṣù kẹta yìí.
Let it go before me.
Jẹ́ kí ọwọ́ àánú ó ṣáájú mi lọ.
Your hand of mercy. Let it go before me.
Ó ṣáájú mi lọ.
Let it go before me.
Ó ṣáájú mi lọ.
Let it go before me.
Ó ṣáájú mi lọ.
Let it go before me.
Ó ṣáájú mi lọ.
Let it go before me.
Ó yá, gbàdúrà.
Oh, pray.
Gbàdúrà.
Pray.
Gbàdúrà.
Pray.
Gbàdúrà.
Pray.
Gbàdúrà.
Pray.
Bẹ́ẹ̀ni.
Aha.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer Jesus our Lord.
Wá pé Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Wà ní Ọlọ́run ìbísí o.
Say, oh God that increase.
Mú ayé mi bí sí lóṣù yìí.
Increase my life this month.
Mú iṣẹ́ mi bí sí.
Increase my job this month.
Gbogbo àdáwọ́lé mi jẹ́ rí ìbísí rẹ lórí rẹ̀.
In all my endeavor, let me see your increment.
Ó yá, gbàdúrà. Orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Ọlọ́run ìbísí.
Oh God that increase.
Mú ayé mi bí sí.
Increase my life in this month.
Nínú oṣù yìí. Gbogbo àdáwọ́lé Jẹ́ rí ìbísí rẹ lórí rẹ̀.
In all my endeavor. Let me see your increment.
Mú ayé mi bí sí.
Lord, let me see your increment.
Mú iṣẹ́ mi bí sí.
Increase my job.
Iṣẹ́ mi bí sí.
Increase my work.
Mú ayé mi bí sí.
Increase my life.
Lórí gbogbo àdáwọ́lé mi.
In all my endeavor.
Ọlọ́run ìbísí.
Oh God of increment.
Mú ayé mi bí sí.
Let me see your increment.
Mú ayé mi bí sí.
Let me see your increment.
Mú ayé mi bí sí.
Let me see your increment.
Gbọ́ àdúrà wa Jésù Olúwa wa.
Yeah, prayer, Jesus our Lord.
Pé Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Wà ní bàbá mi o.
Say, my Father,
Ẹ sún ayé mi kúrò níbi tí ayé mi wà tẹ́lẹ̀.
move my life from where it is.
Kẹ́ sún ayé mi lọ síwájú.
Put it to the next post.
Ẹ gbé iṣẹ́ mi kúrò níbi tó wà tẹ́lẹ̀.
Move my job from where it is.
Ẹ gbé iṣẹ́ mi lọ síwájú.
Move it to the next place.
Ẹ mú mi lọ síbi ògo lóṣù yìí.
Move me to my place of glory.
Ó yá, gbàdúrà.
Prayer.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
Bàbá mi o.
My Father,
Ọlọ́run, ẹ sún ayé mi síwájú.
Increase my life.
Ẹ sún mi kúrò níbi tí mo wà tẹ́lẹ̀.
Lord, take my life from where I am
Ẹ mú mi lọ síbi tí ẹ fẹ́ kí n wà. Ẹ mú mi lọ síbi tí ẹ fẹ́ kí n wà.
Let me know where you want me to be.
Ẹ sún ayé mi lọ síbi Ẹ sún iṣẹ́ mi lọ síbi Gbàdúrà yìí dáadáa.
Take my life to where you want me to be. Take it to where you want me to be. Pray very well.
Gbàdúrà yìí dáadáa.
Pray very well. Pray very well.
Gbàdúrà yìí dáadáa. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer, Jesus our Lord.
Wá sọ fún Ọlọ́run.
You tell it to God.
Olúwa, nínú oṣù tí mo wà yìí, ọ̀tá ò gbọdọ̀ ṣàṣeyọrí lórí mi.
That in this month, the enemy will not succeed over me.
Lórí gbogbo àdáwọ́lé mi.
In all my endeavor.
Ẹ má jẹ́ kí ọ̀tá ṣe àṣeyọrí.
Don't allow the enemy to succeed.
Ó yẹ pariwo, ẹ gbàdúrà.
Prayer.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o. Olúwa, nínú oṣù tí mo wà yìí, ẹ má jẹ́ kí ọ̀tá ṣàṣeyọrí.
New month, Don't allow the enemy to succeed.
Ọ̀tá ò gbọdọ̀ ṣàṣeyọrí.
The enemy must not succeed.
Ọ̀tá ò gbọdọ̀ Ọ̀tá ò gbọdọ̀ Ọ̀tá ò gbọdọ̀ Ọ̀tá ò gbọdọ̀ Ọ̀tá ò gbọdọ̀
Enemy must not succeed. Enemy must not succeed. Enemy must not succeed. Enemy must not succeed. Enemy must not succeed.
Wọn ò gbọdọ̀ ṣàṣeyọrí.
They must not succeed.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer, Jesus our Lord.
Gbàdúrà tí mo fẹ́ pè é dáadáa.
Pray this very well.
Orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Wà ní bàbá mi o.
Say, my Father.
Ìròyìn ayọ̀ tí mo ti ń retí láti gbọ́, tí mi ò dẹ̀ tí ì gbọ́ lóṣù kẹta yìí.
That good expectation I've been waiting to hear and I've not heard In this third month, let me hear it.
Ẹ jẹ́ gbọ́ ìròyìn ayọ̀ náà. Orúkọ Jésù mẹ́ta. Ó yá, gbàdúrà.
Call Jesus three times.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o. Olúwa, ìròyìn ayọ̀ tí mo ti ń retí láti gbọ́ tí mi ò tí ì gbọ́ lóṣù yìí.
That good joy I'm expecting to hear. To hear. And I've not heard. In this month.
Olúwa, jẹ́ n gbọ́.
Let me hear it.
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 Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer, Jesus our Lord.
Gbàdúrà yẹn nígbà méjì sí.
You pray the prayer two more times.
Pé Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Wà ní bàbá mi o.
Say, my Father.
Ìròyìn ayọ̀ tí mo ti ń retí láti gbọ́, tí mi ò dẹ̀ tí ì gbọ́ lóṣù kẹta yìí.
That good thing that I'm expecting to hear that has not come to me This third month.
Olúwa, jẹ́ n gbọ́.
Lord, let me hear it.
Pariwo, gbàdúrà bẹ́ẹ̀.
Yes.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Olúwa, ìròyìn ayọ̀ mo ti ń retí láti gbọ́.
That good thing I'm expecting to hear.
Olúwa, tí mi ò tí ì gbọ́, jẹ́ n gbọ́.
That I'm not hear.
Olúwa, jẹ́ n gbọ́.
Lord, let me hear it.
Olúwa, jẹ́ n gbọ́.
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 Let me hear it.
Gbọ́ Jésù Olúwa wa.
Jesus, name our Lord.
Ní ìgbà kẹta, sọ́dí àdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o.
Father, that good joy I'm expecting to hear and I'm not hear.
Ìròyìn ayọ̀ Olúwa, lóṣù kẹta Olúwa, jẹ́ n gbọ́.
Lord, this month, Let me hear it.
Olúwa, jẹ́ n gbọ́.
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 Let me hear it.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer, Jesus our Lord.
Ọlọ́run tí a kà yẹn.
The word of the Lord we just read.
Ó ní Olúwa yóò mú yín bí sí síwájú àti síwájú, ẹ̀yin àti àwọn ọmọ yín.
He said, the Lord shall increase you more and more. You and your children.
Kí ló wá dé tí wọ́n dá ìrìn àjò rẹ dúró sójú kan?
Why have they stopped your journey of life at the spot?
Ọ̀tá ti tako ìlérí Ọlọ́run yìí.
The enemy has put no to the expectation of God.
Wàá wá orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Who say call Jesus once?
Wà ní gbogbo ogun tó dá ayé mi dúró sójú kan náà.
Say every battle that has kept my life at the spot.
Gbogbo ogun tó dá iṣẹ́ mi dúró sójú kan náà.
Every battle that keep my job at the spot.
Kí lẹ̀ ń dúró ṣe?
What are you waiting for?
Ó yẹ ńlànà sọnù.
Catch fire.
Ó yá, ó yá, gbàdúrà.
Prayer.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o. Ẹ̀yin ogun tẹ́ ẹ dá ayé mi dúró.
You battle that kept my life at the spot.
Ẹ̀yin ogun tẹ́ ẹ dá iṣẹ́ mi dúró.
That kept my job at the spot.
Sójú kan náà. Kí lẹ̀ ń dúró ṣe?
What are you waiting for?
Ó yẹ ńlànà sọnù.
Catch fire.
Ẹ̀lànà,
Catch fire. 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 Catch fire.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer Jesus.
Ìlérí Ọlọ́run fún ọ ni pé òun yóò mú ọ bí sí.
The expectation of God for you is that for you to increase.
Ìdí nìyẹn tá a ṣe tún àdúrà yẹn gbà.
We'll repeat that prayer.
Agbára wo ló dá ayé mi dúró sójú kan náà?
Which power that has kept my life at the spot?
Ogun wo ló dá ayé mi dúró sójú kan náà?
Which battle that has kept my life at the spot?
Tí ò jẹ́ káyé mi ó tẹ̀síwájú lóṣù kẹta yìí.
That has not made my life to move further. In this third month.
Ó yá, lànà sọnù.
Catch fire.
Ẹ gbàdúrà.
Prayer.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
My Father, which power, which battle that has kept my life at the spot?
Bàbá mi o. Agbára wo, ogun wo ló dá ìrìn àjò Á mo pàṣẹ lónìí.
I decree this month,
Ó yá, ẹ lànà sọnù. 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 Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer, Jesus our Lord.
Tó bá ti rí àmì márùn-ún yìí ṣe.
If you can say five amen, I say in the name of the Lord, any power, any battle that has kept your life at the spot, that has kept your work at the spot, that has not make your life to move further, as you go into this third month, If amen can be five, such battle and power, let it catch fire.
Mo sọ ní orúkọ Olúwa. Agbára kágbára. Ogun kógun. Tó dá ayé rẹ̀ dúró sójú kan náà. Tó dá iṣẹ́ rẹ̀ dúró. Tí ò jẹ́ káyé rẹ̀ ó tẹ̀síwájú. Bí o ti wọnú oṣù kẹta yìí. Bí àmì rẹ̀ bá pé márùn-ún. Irú ogun àti agbára bẹ́ẹ̀. Ó yá kán ṣe ìgbédànù. Àmín, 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 àmín. Ẹ wá pe Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Wà ní bàbá mi o.
Say, my Father,
Àkókò mi ti tó.
my time is now.
Ẹ fi orin ayọ̀ sẹ́mi náà lẹ́nu lóṣù yìí.
Give me a song of joy this month.
Èmi ò mẹ́ni tó ní àdúrà yẹn o.
I don't know who wants this prayer.
O ti bá wọn ṣe ayẹyẹ.
You have gone to places with them.
O ti bá wọn lọ síbi onígbéyàwó.
You have gone to marital marriage with them.
O ti lọ bá wọn ṣe ètò oríire.
You've gone to marriage journey with them.
Ìwọ ni ẹ̀rí kàn.
But you are the next to testify.
Wà á pe Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus three times.
Wà ní bàbá mi o.
Say, my Father, my time is now.
Àkókò tèmi náà ti tó. Lóṣù kẹta yìí.
In this third month, give me song of joy.
Ẹ fi orin ayọ̀ sẹ́mi náà lẹ́nu. Ẹ jẹ́ kémi náà lẹ́nu ẹ̀rí.
Let me testify.
Ó yá gbàdúrà.
Prayers.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o. Olúwa, àkókò tèmi náà ti tó.
My time is now.
Fi orin ayọ̀ sẹ́mi náà lẹ́nu.
Give me a song of joy.
Àkókò mi ti tó.
My time is now.
Ẹ fi orin ayọ̀ sẹ́mi náà lẹ́nu.
Give me a song of joy.
Ẹ fi orin ayọ̀ sẹ́mi náà lẹ́nu.
Give me a song of joy.
Ẹ fi orin ayọ̀ sí mi lẹ́nu.
Give me a song of joy.
Ẹ fi orin ayọ̀ sí mi lẹ́nu.
Give me a song of joy.
Ẹ fi orin ayọ̀ sí mi lẹ́nu.
Give me a song of joy.
Èmi náà fẹ́ jíjó ọpẹ́.
I want to testify.
Mo fẹ́ kọrin ayọ̀.
I want to sing for joy.
Ẹ fi orin ayọ̀ sí mi lẹ́nu.
Give me a song of joy.
Gbọ́ àdúrà wa Jésù Olúwa wa.
Yeah, prayer, Jesus our Lord.
Ṣàmì dáadáa Jésù Olúwa wa.
Jesus our Lord.
Pé Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father, don't permit the enemy to cause me to sorrow this storm.
Má gbà fún ọ̀tá láti gba omijé kíkorò lójú mi lóṣù kẹta yìí. Ó yá gbàdúrà.
Prayer.
Orúkọ Jésù. Bàbá mi o.
Father, Lord, don't allow the enemy to cause me to weep in this third month.
Olúwa má gbà fún ọ̀tá láti gba omijé kíkorò lójú mi
Don't allow the enemy to cause me to weep in this third month. Lord, don't allow the enemy to permit me to weep. Lord, don't allow the enemy to cause me to weep. Don't allow the enemy. Don't permit the enemy. Don't allow the enemy. Don't allow the enemy. Don't allow the enemy.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer, Jesus our Lord.
Sáré gbàdúrà eléyìí.
Sing, pray this prayer with me.
Olúwa níbi tí ọ̀tá dúró dè mí sí lóṣù yìí
At that spot where the enemy is waiting for me this month to battle me.
láti fogun jà mí. Olúwa fi iná àti àrá rẹ kọjá níbẹ̀.
Lord, your thunder and fire strike there.
Níbikíbi tí ọ̀tá dúró dè mí sí lóṣù yìí láti fogun jà mí.
Wherever the enemy is waiting for me this month to battle me, Thunder and fire Pass through there.
Iná àti àrá Ọlọ́run ó yá kọjá níbẹ̀. Ariwo àdúrà.
Prayer.
Orúkọ Jésù. Bàbá mi o.
Lord, wherever the enemy is waiting to battle me this month, in this month, oh God, arise.
Láti fogun jà mí nínú oṣù kẹta yìí. Ọlọ́run dìde. Iná àti àrá rẹ kọjá níbẹ̀.
Your fire and thunder.
Iná àti àrá rẹ kọjá níbẹ̀.
Father, let scatter them.
Iná àti àrá rẹ kọjá níbẹ̀.
Let fire thunder scatter them. Let fire thunder scatter them.
Iná àti àrá rẹ kọjá níbẹ̀.
Let your thunder fire scatter them.
Iná àti àdúrà rẹ kọjá níbẹ̀.
Let your fire thunder pass through them.
Iná àti àrá rẹ kọjá níbẹ̀. Iná àti àrá Olúwa ó yá kọjá níbẹ̀.
Let your fire thunder pass through them.
Kọjá níbẹ̀. Kọjá níbẹ̀.
Pass through them.
Kọjá níbẹ̀.
Pass through them.
Kọjá níbẹ̀.
Pass through them. Pass through them.
Kọjá níbẹ̀.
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 Pass through them.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer, Jesus our Lord.
Pé Jésù ní ìgbà mẹ́ta wà ní bàbá mi o.
Say, my Father, this month, sin will not overwhelm me.
Lóṣù yìí, ẹ̀ṣẹ̀ kì yóò jọba lórí mi. Ọ̀tá fẹ́ ọ̀tá kọ̀.
Enemy likes or not, I will do the will of God.
Mo máa ṣe ìfẹ́ Ọlọ́run. Ó yá gbàdúrà.
Prayer.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o.
My Father, Lord, this month, sin will not reign over me.
Olúwa nínú oṣù kẹta yìí, ẹ̀ṣẹ̀ kì yóò jọba lórí mi. Mo máa ṣe ìfẹ́ Ọlọ́run.
I will do the will of God.
Ọ̀tá fẹ́ ọ̀tá kọ̀.
Enemy likes or not, I will do the will of God.
Mo máa ṣe ìfẹ́ Ọlọ́run. Mo máa ṣe ìfẹ́ Ọlọ́run.
I will do the will of God.
Ọ̀tá fẹ́ ọ̀tá kọ̀.
Enemy likes or not, in this month, I will do the will of God.
Nínú oṣù yìí, mo máa ṣe ìfẹ́ Ọlọ́run. Ẹ sọ̀rọ̀, ẹ gbàdúrà.
Pray, pray, pray.
Ẹ gbà á.
Pray.
Ẹ gbà á.
Pray.
Ẹ gbàdúrà dáadáa.
Pray. Very well.
Olúwa jẹ́ n ṣe ìfẹ́ rẹ.
Lord, let me do your will.
Jẹ́ n ṣe ìfẹ́ rẹ.
Let me do your will.
Jẹ́ n ṣe ìfẹ́ rẹ.
Let me do your will.
Jẹ́ n ṣe ìfẹ́ rẹ.
Let me do your will.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer, Jesus our Lord.
Ọlọ́run gbogbo àwọn olóore tó ti fẹ́ lò fún mi.
Lord, all the helper you want to you have sent to me,
Ṣùgbọ́n tí ọ̀tá ò jẹ́ kí wọ́n ráàyè dọ́dọ̀ mi.
that the enemy has not permitted to come to me this month.
Lóṣù yìí, Olúwa fàyè gba olóore mi láti wá mi rí.
Lord, let them come to help me.
Óyá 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 gbàdúrà.
Prayers.
Orúkọ Jésù, orúkọ Jésù, Orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Olúwa, gbogbo àwọn olóore tẹ́ fẹ́ lò fún mi.
All the helper you have sent to me, that enemy has not permit to come to me.
Tí ọ̀tá ò jẹ́ wọ́n ráyè láti Olúwa, fàyè gbà wọ́n.
Lord, permit them.
Láti wá mi rí.
Let them locate me.
Fàyè gbà wọ́n.
Let them locate me.
Láti wá mi rí.
Let them locate me.
Fàyè gbà wọ́n.
Allow them to locate me.
Láti wá mi rí. Fàyè gbà wọ́n.
Allow them to locate me.
Láti wá mi rí. Fàyè gbà wọ́n.
Allow them to locate me.
Láti wá mi rí. Ó yá, sọ̀rọ̀.
Pray.
Sọ̀rọ̀.
Pray.
Sọ̀rọ̀.
Pray.
Gbàdúrà yìí dáadáa.
Pray, pray, pray very well.
Fàyè gbà olóore mi.
Lord, my helpers.
Láti wá mi rí.
Let them locate me.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer. Jesus our Lord.
Sọ pé á dára fún mi. Á dára fún mi. Nítorí pé mo ní Jésù. Á dára fún mi. Á dára o. Á dára fún mi. Lórúkọ Bàbá. Á dára fún mi. Lórúkọ Ọmọ, lórúkọ Ẹ̀mí Mímọ́. Nítorí pé mo ní Jésù. Á dára fún mi. Mo wí pé á dára fún mi. Á dára fún mi. Nítorí pé mo ní Jésù. Á dára fún mi. Á dára o. Á dára fún mi. Á dára fún mi. Bàbá. Nítorí pé mo ní Jésù. Á dára fún mi. Àwa gbé ọwọ́ ọ̀tún rẹ lé àyà rẹ.
Place your right hand on your chest.
Wàá pe orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Wàá pe orúkọ rẹ.
Call your name.
Wàá ní Túndé Bámigbóyè.
Say, Augustine Darlington.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the works of the Lord.
Nínú oṣù kẹta yìí, yóò dára fún ọ.
In this third month, shall be well with you.
Gbogbo àdáwọ́lé rẹ yóò yọrí sí rere.
In all your endeavor, shall come back success.
Lóṣù kẹta yìí, o ò ní bá ìjákulẹ̀ pàdé.
This third month, you will not meet failure.
Óyá óyá, gbàdúrà rẹ.
Yes.
Orúkọ Jésù. Bàbá mi ò.
My Father.
Túndé Bámigbóyè.
Austin Darlington, hear the words of the Lord.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa. Nínú oṣù kẹta yìí, yóò dára fún ọ.
In this third month, it shall be well with you.
Yóò dára fún àwọn ọmọ mi.
It shall be well with your It shall be well with my wife.
Yóò dára fún aya mi. Yóò dára fún iṣẹ́ mi.
It shall be well with my work.
Olúwa, má jẹ́ kí n bá ìjákulẹ̀ pàdé nínú oṣù kẹta yìí.
Lord, I refuse to experience failure in this third month.
Má jẹ́ kí n bá ìjákulẹ̀ pàdé lóṣù yìí.
I refuse to experience failure. Lord, this month, I refuse to see trouble.
Má jẹ́ n rí ìdààmú. Má jẹ́ n sunkún lójijì.
I refuse to weep suddenly.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer, Jesus our Lord.
Arákùnrin àti arábìnrin.
My brethren in the Lord,
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ní Sátánì dá lóró ikú òjijì lóṣù tó kọjá.
many in the past month that Satan has caused to death suddenly.
Ẹlòmíì á sùn, kò dẹ̀ ní jí mọ́.
Many will sleep and will not wake up.
Atẹ́gùn lásán ló fẹ́ lu ẹlòmíì.
Only breath.
Ká tó mọ ohun tó ń ṣẹlẹ̀, wọ́n rọ lápá, wọ́n rọ lẹ́sẹ̀.
Before we know what happened, it was paralyzed.
Ṣàìsàn díẹ̀, ó dẹ̀ jáde láyé.
Little sickness result to death.
Pé Jésù ní ìgbà mẹ́ta.
Call Jesus.
Wà ní bàbá mi o.
Say, my Father,
Má jẹ́ n fi àìsàn lóṣù yìí.
I refuse to journey this month with sickness.
Má jẹ́ kúkú òjijì nínú oṣù yìí.
I refuse to die suddenly this month.
Èmi àti àwọn ọmọ mi.
Me and my children.
Ó yá, gbàdúrà.
Prayers.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Olúwa.
Lord.
Má jẹ́ n fi àìsàn lóṣù yìí.
I refuse to die this month.
Má jẹ́ n fi àìsàn lóṣù yìí.
I refuse to die this month with sickness.
Má jẹ́ n kúkú òjijì lóṣù yìí.
I refuse to die suddenly.
Àti èmi àti àwọn ọmọ mi àti aya mi èmi àti ilé mi.
Me and my children and my wife. Me and my household.
Ọlọ́run, má jẹ́ á fàìsàn lóṣù yìí.
Oh Lord, we refuse to journey with sickness.
Àìsàn tó já sí ikú.
Sickness that result to death.
Ọlọ́run, má jẹ́ á bá wọn ṣe.
We refuse to journey with them.
Ọlọ́run, má jẹ́ á bá wọn ṣe.
We refuse to do it with them.
Ọlọ́run, má jẹ́ á bá wọn ṣe.
We refuse to experience it.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer. Jesus our Lord.
Ó dá yí àdúrà yẹn kó báyìí.
Let's pray this way.
Pé Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Wà ní Olúwa, títí oṣù yìí máa fi parí àti jálẹ̀ ọdún yìí, bàtà ọ̀fọ̀ má jẹ́ kí wọ́n bọ́ sí ẹnu ọ̀nà mi.
Say, Lord, throughout this month and throughout this year, slippers of sorrow will not be dropped in my doorpost.
Ó yá, pariwo àdúrà bẹ́ẹ̀.
Prayers.
Orúkọ Jésù. Bàbá mi, Olúwa, títí oṣù máa fi parí àti jálẹ̀ ọdún yìí, bàtà ọ̀fọ̀ má jẹ́ ó bọ́ sẹ́nu ọ̀nà mi.
My Father. Lord, throughout this month throughout this year, slippers of sorrow will not be dropped my doorpost.
Má jẹ́ ó bọ́ sẹ́nu ọ̀nà mi.
Will not drop my doorpost.
Má jẹ́ ó bọ́ sẹ́nu ọ̀nà mi.
Will not drop my doorpost.
Ọ́ Jésù Olúwa wa.
Yeah, prayer, Jesus our Lord.
Gbàdúrà kan ìsìn kó tó sọ tẹ́lẹ̀.
Pray this before you prophesy.
Pé Jésù lẹ́ẹ̀kan.
Call Jesus once.
Wà ní Ọlọ́run tí a kò lè dá dúró.
God that cannot be stopped in this third month.
Ní oṣù kẹta yìí, ẹ fún mi ní ìyanu tí ọ̀tá ò lè dá dúró.
Miracle that the enemy cannot stop.
Tó bá jẹ́wọ́ ló làdúrà yẹn, wà orúkọ Jésù mẹ́ta.
If you own that prayer, You call Jesus three times.
Wà ní bàbá mi o.
Say, my Father,
Ṣé bí wọ́n lọ́lọ́run tí a kò lè dá dúró?
You are the God that cannot be stopped.
Ẹ fún mi ní ìyanu tí ọ̀tá ò lè dá dúró lóṣù yìí.
Miracle that the enemy cannot stop.
Ó yá, ó yá, gbàdúrà.
Prayer.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
Bàbá mi o, ìwọ lọ́lọ́run tí a kò lè dá dúró.
You are the God that cannot be stopped.
Ẹ fún mi ní ìyanu tí ọ̀tá ò lè dá dúró.
Give me miracle that the enemy cannot stop.
Ẹ fún mi ní ìyanu
Miracle that cannot be stopped by the enemy.
Àti èmi àti aya àti àwọn ọmọ àti iṣẹ́ ìránṣẹ́ mi Ìyanu tí ọ̀tá ò lè dá dúró.
Me and my wife and my children and my work. Give me.
Olúwa ṣe fún mi.
Lord, do it.
Olúwa ṣe fún mi.
Lord, do it.
Olúwa ṣe fún mi.
Lord, do it.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Yeah, prayer, Jesus our Lord.
Nínú ẹ̀mí máa fẹ́ kó gbé oṣù kẹta yẹn sọ́wọ́ báyìí.
I want you to carry this month on the spirit.
Wàá wá ṣe ètò ìsọmọ lórúkọ fún oṣù yẹn.
You begin to name this month.
Orúkọ tó bá ń wẹ̀ wá máa pè é.
Whatever name you like, give it to it.
Wàá ní ìwọ oṣù kẹta.
Say you this third month.
Gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run.
Hear the words of the Lord.
Oṣù ìbísí mi.
It shall be my month of increment.
Oṣù ìrànlọ́wọ́ mi.
It shall be my month of help.
Oṣù ìgbédìde mi ló máa jẹ́.
It shall be my month of upliftment. You shall be.
Lóṣù yìí mi ò ní dààmú.
In this month, I will not trouble.
Oṣù kẹta ó máa mú ire wá fún mi.
This third month, you shall bring progress.
Oṣù kẹta ò ní gbomijé kíkorò lójú mi.
This third month, you shall not cause me to weep.
Orúkọ Jésù ẹyọ kan.
Call Jesus once.
Wàá bẹ̀rẹ̀ sí ní sọ àsọtẹ́lẹ̀ yẹn.
You begin to prophesy.
Ó yá gbàdúrà. Orúkọ Jésù. Bàbá mi o, ìwọ oṣù kẹta, gbọ́ ọ̀rọ̀ Olúwa.
My Father, you this third month, hear the words of the Lord.
Oṣù ìbísí mi ló máa jẹ́.
Shall be my month of increment.
Oṣù àánú mi ló máa jẹ́.
Shall be my month of mercy.
Oṣù ìrànlọ́wọ́ mi ló máa jẹ́.
Shall be my month of help.
Oṣù yìí ò ní gba omijé kíkorò lójú mi.
I shall not weep this month.
Oṣù yìí wàá mú ire wá fún mi.
This month shall bring progress.
Oṣù yìí wàá mú ìròyìn ayọ̀ wá fún mi.
It shall bring good expectation.
Lóṣù yìí mi ò ní lójú ẹkún.
This month, I will not weep.
Mi ò ní lẹ́rẹ̀kẹ́ òṣè.
I will not weep.
Mo ti fi ayọ̀ bẹ̀rẹ̀ oṣù yìí.
I have started this joy.
Màá fi ayọ̀ parí rẹ̀.
I will end with joy.
Ọ̀tá ò ní sí mi lọ́wọ́.
Enemy will not overwhelm me.
Lágbede méjì oṣù yìí.
This month, I shall see glory.
Mo máa rí òpin oṣù yìí. Mo ti rí ìbẹ̀rẹ̀ rẹ̀.
I have seen the beginning.
Mo máa rí òpin rẹ̀.
I shall see the end.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí.
So shall it be.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Múra kó máa ṣe àmì bí mo ti ń súre fún ọ.
Prepare to say amen as I pray for you.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Ṣàmì dáadáa ní orúkọ Jésù.
In the name of Jesus.
Olúwa, bí ó ti sọ nínú ọ̀rọ̀ rẹ.
Lord, as you have said in your word,
Ó ní Ọlọ́run yóò mú wa bí sí síwájú àti síwájú.
you shall increase us more and more.
Mo béèrè fún ìfòróróyàn ìbísí lórí gbogbo àdáwọ́lé rẹ.
I ask for the anointing of increment in all our endeavor.
Lórúkọ Jésù, ó yá kó máa ṣàn bẹ́ẹ̀.
Let it fall on it.
Ìkóríta tí wọ́n dá ayé rẹ dúró sí.
That junction where they have stopped your life.
Ìkóríta tí wọ́n dá iṣẹ́ rẹ dúró sí.
That junction where they have stopped your job.
Ayé rẹ, iṣẹ́ rẹ, ó yá kó tẹ̀síwájú.
Your job will increase further.
Mo pàṣẹ, mo sọ lóṣù yìí, Olúwa yóò kọjú olóore sí ọ.
I decree and I say, this month, the Lord shall bring your helper to you.
Ẹ̀yin olóore tí wọ́n ti kọ sí ẹ yẹn.
Helper sent from God.
Lónìí, Ọlọ́run yóò kọjú olóore sí ọ.
This year, the Lord shall bring them back to you.
Bí Olúwa ti ń bẹ, tí ẹ̀mí rẹ̀ ń bẹ, oṣù kẹta yìí kò ní gba omijé kíkorò lójú rẹ.
As the Lord liveth, and the Spirit liveth, this third month shall not cause you to weep.
Ìwọ ló bẹ̀rẹ̀ oṣù yìí, ìwọ ló parí rẹ̀.
You have started this month, you end in this month.
Tó bá wá rí àmì mẹ́ta ṣe, ìròyìn ayọ̀ tó ti ń retí láti gbọ́ tó sì tí ì gbọ́ nínú oṣù kẹta yìí, ó máa gbọ́ ìròyìn ayọ̀ náà.
If you can say three amen, that good expectation you have been expecting to hear, that you've not heard in this month, you shall have that solution.
Lórúkọ Jésù.
Bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe máa rí.
So shall it be.
Jésù Kristi Olúwa wa.
Jesus our Lord.
Èmi ní ìránṣẹ́ Ọlọ́run Túndé Bámigbóyè.
I am Pastor Tunde Bamigboye.
Bí a ti máa ń ṣe, fi àdúrà ìránṣẹ́ sí àwọn ènìyàn rẹ.
The way we do, send for this prayer to your relative.
Fún ìrànlọ́wọ́ àdúrà, ẹ lè pè wá sórí nọ́mbà yìí: 080 238 126 85.
For prayers, call on this number 080 238 126 85.
Tí ẹ bá tún fẹ́ máa gbádùn àwọn àdúrà wa mìíràn, ẹ lè lọ sí orí YouTube àti ní over 140 prayers tó lè fi ṣèṣọ́ òru, tó lè fi gbà àwẹ̀ fúnra rẹ láì jẹ́ pé wòlíì kan á fi ọ jẹun.
If you want to enjoy series of our prayer, go to the YouTube. We have 140 prayers that you can use for vigil, you can use for fasting by your very self. Now, no false prophet will force you.
Bákan náà, tẹ́ bá fẹ́ darapọ̀ mọ́ àdúrà wa ojoojúmọ́ lórí Facebook, ẹ lè lọ fi orúkọ yín ṣọwọ́ sí Yorùbá Prayer Team, a ó sì gbà yín wọlé.
Say likewise, if you want to join our daily prayer on our Facebook page, send forth your name on Yoruba Prayer Team, and you'll be acceptable.
Àti ní over 6,000 members tí wọ́n ń lo àdúrà yẹn tọ́lọ́run sì ń gbọ́ àdúrà wọn.
We have 6,000 members And God, they are using that prayer and God is hearing them.
Ìwọ náà lóṣù kẹta yìí, Ọlọ́run yóò gbọ́ àdúrà rẹ, ó dẹ̀ máa lẹ́nu ọpẹ́.
You this third month, God shall hear your prayer. And you shall
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Àmín lórúkọ Jésù.